Olórin Fuji Taye Currency mà ti sọ ìdí tó fi wà lẹ́yìn MC Olúọmọ gbọ̀ngbọ̀n, MC Olúọmọ NURTW chairman tèkó. Taye Currency ṣàlàyé o, ó sọ̀rọ̀ bí MC Olúọmọ ṣe ṣe bẹbẹ fóun tó ń tọ́jú òun nígbà tí kò séèyàn kankan, nígbà tí gbogbo ẹ̀ ò tí ì búrẹ́kẹ́ tó yìí. Nínú fọ́nrán yìí, ó ṣàlàyé bóun ṣe jẹ lọ́dọ̀ Sego náà. Ó ní àmọ́ o, ó ní ẹ̀yìn MC Olúọmọ Musiliu lòun wà. Taye Currency kọ́ ló máa kọ́kọ́ sọ àwọn nǹkan rere, àwọn iṣẹ́ rere tí MC Olúọmọ ti ṣe fún sẹ́yìn nígbà tí ọ̀rọ̀ chairman NURTW Èkó tó le janjan gbà yẹn, táwọn èèyàn ń pariwo lọ́tùn, tó ń sọ oríṣiríṣi lọ́sì, táwọn kan jáde pé ó tó kí MC kó support Tafa Sego. Bẹ́ẹ̀ làwọn kan sọ lóríṣiríṣi pé àwọn wà lẹ́yìn MC Olúọmọ lábẹ́ bó ṣe lè kó rí. Ẹ wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àǹfààní tí Taye Currency jẹ lẹ́yìn Olúọmọ náà ló jẹ́ kóun náà wá jáde báyìí o, wípé òun dúró lẹ́yìn ẹ̀ o. Ó ṣàlàyé ìdí tóun ṣe wà lẹ́yìn ẹ̀ dìgbìdìgbì. Nínú fọ́nrán yìí, ó sọ àwọn nǹkan tí MC Olúọmọ ṣe fóun. Ẹ̀yin náà ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Mọ́tò Èkó, wọn ò dá sọ̀rọ̀ ní mọ́tò Ondo, wọn ò dá sọ̀rọ̀ ní mọ́tò Ogun State. Súnmọ́ èmi àtàyìndé Musiliu látàyè kéré sí ní ọmọ ọba ọjà àlàyé ló ti fẹ́ràn mi gan ni. Láyé làkún ẹ̀ṣà ẹlọmọ ọmọ bàbá ẹlẹ́rìn lóṣòdì MC Akóró láti Èkó, àwọn náà fún mi ní bàbá bá a sí. Nígbà yẹn ojú àláyé la ní wọ́n Musiliu àṣẹ nígbà yẹn kò ní ọmọ. Àyìndé tiraka, ó tiraka fọ́mọ Òṣòdì. A kàn máa ń gbọ́ pé wọ́n mú ọmọ tó lóṣòdì, a ò gbọ́ ikú gbọ́ngàn àwọn ikú tá a mọ̀.
Ẹ̀rí pó lágbára, òun ni Taye Currency sọ yẹn. Ó sọ ẹni tó ń dúró lẹ́yìn ẹ̀ pé MC lòun dúró tì.
Ó wá já àwọn bàbá ní Yẹ́sùfù, ó ní ẹ má ṣe tọ́bi mọ́ ẹ wọṣọ ẹ̀kọ́ lé ẹ ṣe dáadáa. Musiliu Àyìndé bá ní. Wọ́n tì í, wọ́n fi bọ́lé kiri, wọ́n bàjá, wọ́n ṣàgùn sí ẹlòmíì, ó fògùn sínú oúnjẹ bàbá onímù, bàbá tó ní Yẹ́sùfù fún sí i o. Ọlọ́run lókè ní òkú Àyìndé. Àyìndé tó dúpẹ́ bọ̀ lọ́wọ́ ọba, ó dúpẹ́ bọ̀ lọ́wọ́ ọba. Ọmọ Akínsọ̀yà, ó ti mọ́ mọ́, ó ti mọ́ mọ́, ó ti mọ́ mọ́, kò sì fún mi lẹ́wùn ẹ̀wọ̀n. Àyìndé kò sì yá mi ní ṣòkòtò, kò sì fún mi lẹ́wùn ẹ̀wọ̀n, kò dúpẹ́ bọ̀ lọ́wọ́ ọba. Àyìndé amẹ́ni dárí, amẹ́ni dárí ẹ̀sìn lọ́jọ́ tí yóò sómi, lọ́jọ́ tí yóò ṣẹ́jẹ́ o. Amẹ́ni dárí yóò máa gbogbo yìí dá ò dárúkọ, gbogbo yìí làwọn ń kí. Ìgbà pọ̀jù làwọn wà rẹ o, Musiliu mi o. Wo mi, mo dúró lẹ́yìn ẹ̀ Àyìndé gbọ̀ngbọ̀n. Èmi kì í jẹ́ ẹni tó ń jẹun ẹnu sẹ́. Bàbá jẹ́ lórí ọ̀lẹ́ ọmọ òṣèlú tẹ̀, a máa ń dúró fún un ní báṣu. Jagunjagun náà nìbàdàn, bàbá oní Yéṣu ìyọmọ òṣèlú tẹ̀ ọmọ.
Ó ti yí ẹ, èyí sí àríyá wa.
Bàbá dúró tẹ̀lé kan ṣùgbọ́n àwọn aláìmọ̀ nǹkan bàbá oní Yéṣu mú wọn sọ yín pé bóyá mò ń dá sọ̀rọ̀ national ni. Bàbá ṣe é kó èèyàn mi dáadáa ní. Mo jẹ́ níbẹ̀ bá a sùn, ṣùgbọ́n Musiliu lájọ wà látara alálùmọ́ lè bá a so
Ẹ̀rí pó lágbára, òun ni Taye Currency sọ yẹn. Ó sọ ẹni tó ń dúró lẹ́yìn ẹ̀ pé MC lòun dúró tì.
Mo dúró tì ọmọ ọba ọjà, wọn ò ṣe national, wọn ò dẹ róòdù o. Ṣùgbọ́n bí máa ní national àlè kóńbí, èèyàn mi náà ní gbogbo wọn.
Ọ̀lọ́.
Ṣùgbọ́n Tí ń bá dààmú sí ni o, Ọlọ́run ọba sàtìrà wọn ni ó lè bínú. Eléré ń bẹ ní Èkó, Pàṣọ ń bẹ lẹ́kọ̀ọ́, Òṣùpá ń bẹ lẹ́kọ̀ọ́, Màlà ń bẹ lẹ́kọ̀ọ́, Wẹ́wẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́, Ẹ̀mú ń bẹ lẹ́kọ̀ọ́, Bẹ́sẹ̀rẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́. Àyìndé bọ́bá bá ṣe nǹkan ní ilé ìyàwó, àwa pè mí wá sí níbi. Ta ló pè mí? Ta ló sọ fún mi? Ṣé ẹ pè mí lélẹ́rẹ́ tí ó yá bí mo kí ọ láì fún mi lówó, wọ́n ló ti mọ́ ilẹ̀ tí yóò fòrò.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ rí pé ó dáa kéèyàn ṣe rere ẹ̀, nítorí pé àwọn Yorùbá ní béèyàn bá da omi síwájú, á tẹlẹ̀ tútù, àbí ká sọ pé béèyàn bá domi tútù síwájú, á tẹ omi tútù, bó bá dẹ̀ jómi gbóná ni, á tẹ omi gbóná ẹ̀. Nítorí gẹ́gẹ́ bí Táyé Currency ṣe sọ yìí, ó ní àwọn méjèèjì pé èèyàn òun ní gbogbo wọn ní national ní NURTW, ṣùgbọ́n o, MC Olúọmọ òun dúró lẹ́yìn ẹ̀ dáadáa. Ohun tó tún wá ṣe pàtàkì ni pé kò wá sí béèyàn ṣe lè ṣe dáadáa tó láyé yìí, kò sí bóyá lè ṣe dáadáa tó, àwọn èèyàn kan sì ní kò ṣe dáadáa náà ni. Lóòótọ́, oríṣiríṣi la gbọ́ làwọn èèyàn sọ káàkiri lórí fọ́nrán lórí ayélujára nípa MC Olúọmọ fúnra ẹ̀ àti Tafa Sego, ṣùgbọ́n àwọn èèyàn jáde láti sọ àwọn iṣẹ́ rere tí MC Olúọmọ ṣe sẹ́yìn, bó ṣe ran àwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí, àwọn kan tún jáde, wọ́n ní pé ó náwó, àwọn obìnrin ló ń náwó fún ẹ. Ṣe rántí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti arábìnrin kan ní tó jẹ́ òṣèré Nollywood? Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí èyí tí Taye Currency tó sọ nípa MC Olúọmọ? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.